Yìí ló ti jáde wá. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí àwọn ajínigbé jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire, wọ́n sì wà nínú igbó ọba èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ náà jáde. Ìwé ìròyìn The Nation ló dì í.
Sórí lórí ìròyìn eléyìí tó mú gbogbo ìwé ìròyìn ló ṣe bẹ́ẹ̀ tó kàǹkó rẹ̀, torí ìròyìn ọ̀hún ó wà lọ́wọ́ tèmi náà o, níbi tí ẹni tí ṣe defence minister tó mà ti ń jọ́ di mímọ̀, ìyẹn mínísítà fún ètò ààbò tó ti ń jọ́ di mímọ̀ wípé wò ó, ṣe rí ìdí ẹ̀ rèé tó fi dàbí wípé ó nira láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdíwọ̀ àtìdíwọ̀ ni o. Tá a bá dénú ròyìn àmàrí, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ó ń bọ̀ wá o. Pẹ̀lú bí ètò ààbò bí ò ṣe dúró déédéé, tí ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí, ṣe bí òye làgbà wò, ojú sùnùkùn ni a sì fi wo ọ̀rọ̀ sùnùkùn o. Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, bàbá ti jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí ètò ààbò ṣe rí yìí, ebi ń bọ̀. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Sórí lórí àwọn lọ́balọ́ba tó sọ̀rọ̀ nípa tí oúnjẹ òun ti kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ tó sọ ọ̀rọ̀ náà, Ọ̀ní tìfẹ́ náà mà fohùn lédè lórí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí Ọ̀ọ̀ni Ifẹ̀ ti ń jọ́ di mímọ̀ tó sì ń sọ fáwọn ìjọba wípé ẹ wò ó, ẹ sa ipá kún ipá yín, ẹ fi agbára kún agbára o lójúnà láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀ọ̀ni ló ń sọ fún àwọn ìjọba wípé ẹ wo, ẹ dìde kẹsì jígìrì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Gbogbo àìrájájá ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà yóò wá sópin táwọn ènìyàn ìlú bá ṣe tán ni o. Mínísítà fún ètò ààbò òun náà ló sọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Gba ìjákulẹ̀ rẹ, gba ìṣubú rẹ, gba ibi tí ò ti ṣe dáadáa. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n máa sọ̀rọ̀ yìí sí ààrẹ Tinubu, tí wọ́n sì ń sọ wípé accept your failure. Ṣe bíbí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́jọ́, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ní àní kò gbà wípé o ò ṣe dáadáa, pé o ní ìjákulẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún fún ààrẹ Tinubu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post tó mú kalẹ̀ ẹ̀ lèmi náà ti mú ìròyìn títí ọwọ́ mi yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti kéde wípé ìṣèjọba àwọn yóò jẹ́ kí oúnjẹ kó pọ̀ ní ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú, táwọn ènìyàn ó lè máa jẹun ẹ̀mẹ́ta. Só gbọ́? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
What a good step.
Ẹ lọ fọkàn balẹ̀.
A lè máa jẹ mẹ́rin gan.
Alọ́gbọ́.
That's good news though, that's good news. Irú gbogbo yẹn, inú rẹ̀ ti ń dùn, ó ti ń ro bí ó ti máa jẹ́lẹ̀. Kò sí gẹ̀ níṣú o. Kí ló dé? Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí tún wà, níbi tí àwọn olùfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ti fún ìjọba ìpínlẹ̀ Kwara ní wákàtí 72, 72 hours ni wọ́n máa fún un. Wọ́n ní kí ó fi dóòlà gbogbo àwọn tó wà lákàtà àwọn ajínigbé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Lórí ìfẹ̀hónúhàn tó hẹ́ ní àná ní káàkiri àwọn olú ìlú ní orílẹ̀-èdè yìí, Ọmọyẹlé Sowore ó ṣubú lulẹ̀, ó dákú rẹ̀gbẹ̀dẹ̀ nígbà tí wọ́n yan afẹ́fẹ́ tajútajú. Àwọn ọlọ́pàá ni wọ́n yan afẹ́fẹ́ tajútajú sí o. Ìwé ìròyìn The Sun ni ó dì jáde.
Dixon ló tẹ́wọ́ gba Òbí nígbà tí ó rọ gbogbo ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní ẹ yé máa pe ara yín lóko àwọn ọkọ̀ burúkú burúkú, ẹ yé máa pera yín lóko ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àtàrí wọ̀ọ̀rùn yànnàyànnà bí ẹni tí ò ní kú. Gbogbo ojú tó bá ti rí ilé ayé yóò padà rí ọ̀run alákejì. Ọ̀pálábá ọtí òyìnbó fọ́ onígbàǹsọ òrìṣọ o. Kọ́lá Oyèwọ̀, ògbóǹtarìgì eléré orí ìtàgé, ó dágbére fáyé. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Daily Post náà ló post ìròyìn yìí, níbi tí ìròyìn ọ̀hún ti ń jọ́ di mímọ̀ wípé.
Gómìnà ìpínlẹ̀ Kaduna, Sẹ́nitọ́ Uba Sani, ni wọ́n ní ó máa bójú wo àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n tó 97, 97 inmates, ni wọ́n ní ó bójú àánú wò wípé ó yá, ẹ̀yìn kú ò. Wọ́n ní bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní kókó yìí ló ti jáde wá o. Àwọn nínú ìwé ìròyìn The Nation ní kókó tọwọ́ mi yìí ló ti jáde wá. Àwọn OPC ni wọ́n ti jiyàn àhesọ ọ̀rọ̀ kan tó ti gbàgbóró báyìí wípé àwọn kan nínú wọn wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí wọ́n fi jí àbúrò Adébáyọ̀ Adélabú gbé. Wọ́n ní rárá o, ẹ má ṣe kíkọ́ bọ́ bọ̀ wá lọ́wọ́. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ìròyìn kan rèé níbi tí ẹnìkan tí ó ti fi ìgbà kan jẹ́ ìkan lára àwọn agbésùmọ̀mí, Muhammed, tó ti sọ̀rọ̀ léde. Ó ní fọ́nrán fídíò kan eléyìí tí ìyá òun ṣe tó fi síta, òun ló mú òun pàṣẹ Boko Haram tì tóun ò fi ṣe mọ́ di òní olónìí. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá ṣéètì gbọ́ ìyẹn ènìyàn wa, ìyẹn aráalé. À ń kí yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. A kú bójú ọjọ́ ṣe rí. Òní ọjọ́ Àbámẹ́ta, àbá èṣù ìmọ̀ta lórí ayé wa kò ní í jọ. Àbá tí àwa bá dá, ìrawọ́rasẹ̀ wa òun ni àbá tí à ń dá sí etí ọba dániwáyé. Ọlọ́run aláwòrábí yóò jẹ́ kí àbá náà kó wọlé àṣẹ lọ o. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàyè yòówù tẹ̀tí ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. A ṣe yín pẹ̀lẹ́ wípé ojúmọ́ ire fún gbogbo wa o. Ojúmọ́ ire ni kó mọ́ wa lónìí. Ẹ̀mọ́jí ire ní òpó ilé, àfẹ̀mọ́jójíire nísàárẹ̀, bẹ́mọ́jíire bí òjíire. Ẹ̀yin ènìyàn wa, tẹ́ ẹ bá ti jíire àbùṣebùṣe, àwa ti jíire ní inú yàrá agbára wa ń bì yìí. A sì ní ìgbàgbọ́ àti oore ọ̀fẹ́ wípé ẹ̀yin náà ẹ ó jíire níbi tí ẹ ti ń gbọ́ wa, níbi tí ẹ ti ń wò wá. A kú ojúmọ́, a kú ojúmọ́ aláyọ̀ tòní. Ojúmọ́ ire, ojúmọ́ owó, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ìfàlọ́wọ́sókè. Òkè lẹ́mọ́rò sí, òkè òkè la máa lọ o. Lálátẹ́ ríhun kì í rilẹ̀, bẹ́ẹ̀ ni kì í wálẹ̀ láéláé. Àní wálẹ̀, bẹ́ẹ̀ ni àní yọjò, a sì ní fẹ́ yọjò. Lánìí owó lábìlà ọmọ kówó kó bá wa pé o, kọ́mọ kó bá wa tán láṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè yìí yóò gba àlàáfíà, gbogbo wa láṣìírí tiwa ṣe nínú orílẹ̀-èdè yìí o. Ẹ kú ojúmọ́. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n lẹ́láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìlú òkè o látàkàn mọ́lẹ̀ sí adúró tipátipá bí ẹni akàn lérè, bí ẹni àfèrè kan kọ́mọdé ìnàpẹ́nu abẹ́rẹ́kẹ́rẹ́ àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Akíwá káàbọ̀ sí orí ìròyìn àjímúná fún tàárọ̀ tòní níkànnì alálùbáríkà, ìkànnì sí 89.1 FM, eléyìí tá a fi kalẹ̀ sílùú òkè ò níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin aráalé, àkíwá o, ẹ sì kú òpin ọ̀sẹ̀. Oríṣiríṣi pọ̀pọ̀ ṣìnṣìn ní ọmọ lọlé ní ẹ̀yin tí wọ́n bá fi sídìí àtò ẹ̀fọ́mọlúàbí ṣe é. Ẹ já ṣe gbogbo ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wo, ìnáwó máa ń tán o, àwa ara wa ni wọ́n ń kùn. Bó o bá ṣe ṣe àwọn èèyàn lóde ìnáwó ni ó sọ bí wọ́n ṣe máa tírìtì ẹ lẹ́yìn ìnáwó o. Ẹ já ṣe kí ni, ẹ já fìfẹ́ ká fi bára wa tò. Bó bá gbé ọ síbi àtò, ìwọ náà fọgbọ́n ṣe é o. Martin, torí pé lágbájá ọ̀wọ́ṣọ̀ náwó ò ní fún lóúnjẹ. Gbogbo ẹni tó bá ti débẹ̀ ni ó ṣe dáadáa, kó sì ṣọmọlúàbí sí. Akíwa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Eléyìí náà la tún fi ń rọ̀ wá wípé ká gbé ìpolówó wa wá sí ìkànnì sí 89.1 FM, kábàáyín bẹnu ajélù àwọn ọjà tí ń ṣe tíkọ́tíkọ́ tí ò lọ́nlẹ̀ kò tí ì dékànnì wa ní o. Wàláì tàláì ní Ọlọ́run gán mọ̀ wípé bọ́ bá ti dékànnì wa wàràwàrà báyìí, òun náà ni ọmọ ìta yóò mọ ta o. Akíwa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ìtura Olúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ ń bẹ̀ ń.
Tó ká wọnú ìròyìn ọ̀hún, ká máa tú ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀, torí pé ìpele ni aṣọ tí ń bẹ lára àlùbọ́sà. Ká wọnú ẹ̀, ká má fa àkókò ṣòfò, ká má ṣètì lẹ́sọ̀ọ́jù bí ò ṣe yẹ lọ. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Àwọn ọmọ àti olùkọ́ tí wọ́n jí gbé, wọ́n sì wà ní àwọn àyè kan nínú igbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ náà jáde.
Ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n sì ń lọ sọ́tún, wọ́n ń lọ sósì o láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé. Gómìnà ó sọ̀rọ̀ yìí lánàá òde yìí nígbà tí ó ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn yìí wípé àwọn tí wọ́n jí àwọn ọmọ gbé àti àwọn olùkọ́ wọn gan pẹ̀lú àwọn ọmọ náà àti olùkọ́ wọ́n sì wà nínú igbó ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe fi léde lánàá òde yìí ni gómìnà jẹ́ kó di mímọ̀ wípé ó ti pé ọjọ́ 27 báyìí, ìyẹn lánàá. Lónìí yìí ó ti pé ọjọ́ 28, 28 days ló ti pé báyìí tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire tí wọ́n jí wọn gbé, àwọn tí àwọn olùkọ́ wọn. Ṣùgbọ́n o, nínú ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé, gómìnà jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ sì ń lọ ní rẹbutu láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò pẹ̀lú bí wọ́n ṣe ń lọ sọ́tún, bí wọ́n ṣe ń lọ sósì. Àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n jí gbé yìí ni wọ́n ti wà nínú ìpòrúurú ọkàn nígbà tí wọn ò rí àwọn ọmọ wọn, tí wọn ò rí àwọn olólùfẹ́ wọn. Gómìnà jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà ó fi ọwọ́ tẹ àwọn lẹ́mìí, ṣùgbọ́n pẹ̀lẹ́ là ń pàǹkúrú pẹ̀lẹ́ òun ni ọ̀rọ̀ náà jẹ́ o. Fún ìdí èyí, gómìnà tẹ̀síwájú wípé àwọn ènìyàn ìlú kan ó ṣeé ṣe kí wọ́n má ní ìrètí, ṣùgbọ́n o, mò ń fi ìrètí sétí yín wípé àwọn ọmọ náà wọ́n ó padà wálé ní ayọ̀ àti àlàáfíà, nítorí wípé àwọn abẹ́nú ìmọ̀ nípa ètò ààbò wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé wọn ò tí ì kó wọn kọjá inú igbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú igbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà o, ìyẹn Old Ọ̀yọ́ National Park, gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe wí pẹ̀lú ìdánilójú wípé láìpẹ́ jọjọ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọn ó gbà wọ́n kalẹ̀ tí a sì gbégbá ayọ̀ tá ó máa dáwọ́ ìdùnnú láṣẹ Èdùmàrè. Ìwé ìròyìn The Nation ló dì í, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta níbi tí mínísítà fún ètò ààbò tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìdí ẹ̀ rèé o tó fi dàbí pé kinní ọ̀hún nira láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí í ṣe mínísítà fún ètò ààbò, General Christopher Musa, tí ó tún jẹ́ ọ̀gágun fẹ̀yìntì, òun ló máa ń jó di mímọ̀ wípé ìdí ẹ̀ rèé tí àwọn agbésùmọ̀mí, àwọn báńdíìtì àti àwọn ìwà míì lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi dàbí wípé ó mà nira gan-an láti kojú. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ níbi àyájọ́ ọjọ́ ìṣèjọba àwarawa eléyìí tó wáyé tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Covenant Nation nílùú Èkó tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Níbẹ̀ ni Musa ti ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe rí ìṣòro yìí ló ń tẹ̀wájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí àwọn ọ̀daràn yìí òun ni wọ́n ń gba ìkínlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn olóríjorí kan láti àwọn ìjọba ìbílẹ̀ àti àwọn agbègbè gbogbo. Ó ní àwọn báńdíìtì, àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, gbogbo wọn, gbogbo àwọn ẹgbẹ́ ọ̀hún, kí ló dé gan-an tó fi nira láti kojú wọn? Ó ní ẹ̀wẹ̀, ìdí ẹ̀ rèé ni wípé àwọn kan ló máa ń dún lẹ́yìn wọn, àwọn kan ní bàbá ìsàlẹ̀ wọn, àwọn kan ní agbódegbà wọn o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn kan ló ń kí wọn lẹ́yìn, àwọn kan ló ń kí wọn láyà wípé tí ó sì jẹ́ wípé kinní yìí ó fi ń ṣẹlẹ̀ o láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn bandits, torí wípé àwọn èèyàn gangan ló ṣùgbà wọn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ ó di mímọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn òun ló mà ṣùgbà àwọn èèyàn, ṣèbáwọn kan ló ń fún wọn lóúnjẹ, àwọn kan ló ń pèsè omi fún wọn, àwọn kan ló ń fún wọn lọ́wọ́ lórí ibi tí wọ́n ti ṣiṣẹ́ o. Ó ní ṣe rí o, tí kinní gbogbo kinní yìí bá ń lọ, yóò nira díẹ̀ o. Ó ní ǹjẹ́ mọ̀ páwọn kan ló tún fún wọn lọ́wọ́, àwọn kan ni wọ́n pèsè ìwé àwọn ohun tó yẹ kí wọ́n mọ̀, ìròyìn lóríṣiríṣi fún wọn, àwọn kan ló ń kó àwọn nǹkan ìrìnsẹ̀ fún wọn. Ó ní bí kinní yìí bá ń tẹ̀ wájú sẹ̀, mo tún sọ ẹ̀, ńbo là ń lọ gan tó sì béèrè béèrè yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ṣé mọ̀ wípé gbogbo kinní yìí ó nira láti ṣiṣẹ́ torí wípé àwọn kan ló ń ṣagbódegbà fún wọn, àwọn kan ni wọ́n ń kí wọn lẹ́yìn, àwọn kan ní bàbá àṣàlẹ̀ wọn. Ó ní ǹjẹ́ mọ̀ wípé ó nira, ó jẹ́ kó nira fún àwọn ẹlẹ́ṣọ́ aláàbò láti mọ ìfín nípa iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe o. Tó sì sọ wípé àwọn kọ̀lọ̀rọ̀sí yìí ló tún jẹ́ wípé wọ́n ń lo àwọn irinṣẹ́ ìgbàlódé láti ṣiṣẹ́ wọn o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ mínísítà fún Àwọn òṣìṣẹ́ fún olóyè sí fún ètò ààbò àwọn òṣìṣẹ́ òun ló tún wá jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ wò ó, láì jẹ́ wípé a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn kinní yìí a lè ríṣẹ́ kankan ṣe lórí wọn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ lákọ̀ọ́kọ́, á wá máa fi tó àwọn agbófinró létí lórí àwọn nǹkan tá a bá rí wípé ó jẹ́ àwọn nǹkan àjèjì eléyìí tá a rí sí o ní àdúgbò wa. Ó ní ṣe mọ̀ pé nípa bẹ́ẹ̀ báyìí òun ní kíní ọ̀hún ní ó fi dùn ún ṣe o. Ó ní ṣùgbọ́n báyìí kíní ọ̀hún, ẹ wò ó, ìdí ẹ̀rẹ́ ò tó fi nira òun mọ́ sí gẹ́ mọ̀ yẹn wípé àwọn kan ní ṣàgbọ́dẹ̀gbà fún wọn, àwọn kan ní pèsè oúnjẹ fún wọn, àwọn kan ní fún wọn lówó, àwọn kan ní gbé nǹkan ìrìnsẹ̀ fún wọn, àwọn kan ní wọ́n sọ wípé kí wọ́n máa jó lọ, àwọn wà lẹ́yìn wọn. Ó ní tí wọn bá rí èèyàn, ìjọ ṣeéṣe kí wọ́n máa lé fùrù kọ́kọ́, àwọn kan náà ló wà lẹ́yìn wọn. Ìdí èrè o tó fi nira gan. Ẹni tí í ṣe mínísítà fún ètò ààbò òun ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kọ́lọ́hún gbà wá.
Àmín o.
Dọ̀rọ̀ jẹ́ n bí ọ̀n béèrè kan.
Kí ni?
Ṣé téèyàn bá jókòó lórí àga, èèyàn tó máa ń fọwọ́ mú ìbàdí?
O lè fi mú. Kí ló lè ṣe? Kò sí nǹkan téèyàn ò lè ṣe.
Ó ti yé mi.
Ìbéèmí mo lára mi.
Mò ń bí ọ́n béèrè ni.
Ó dàkú fún mi lẹ̀, ó ní mi lára, ó ṣàárọ̀ kùtùkùtù.
Ṣé ẹ̀yin ń rọ́ ni?
Kò sí ohun tí ì lè ṣe. Bí jòkó mi ṣe rọ̀ mí lọ́rùn, má ní mi lára.
Ó ti yé mi. Ah, ah, ìtura ọ̀rọ̀ rẹ ń fẹ́ àfúrásì báyìí o.
Àfúrásì kí?
Ó ti yé mi. Tó nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá lórí ìròyìn tó kà dákẹ́hùn. Òun ni mínísítà fún ètò ààbò ní orílẹ̀-èdè yìí ni ó ti ń bi àwọn ènìyàn ní ìbéèrè tó sì ń jẹ́ kí ó di mímọ̀ wípé ṣé ẹ ti ṣe tán? Tẹ́ ẹ bá ti ṣe tán kí ètò ààbò kó dúró déédéé, yóò dúró déédéé, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe tán, ètò ààbò kò lè dúró déédéé o. Mínísítà fún ètò ààbò ajagun fẹ̀yìntì Christopher Musa ni ó ti fi ọ̀rọ̀ náà léde tó sì ń fi ọ̀rọ̀ ìdánilójú síta wípé bí àwọn ará ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ti ṣe tán láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ méjèèjì rinlẹ̀, ṣe mọ̀ wípé ojú kan ò lè wò ọ̀kánkán kó lọ, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ kan kò lè rìnnà méjì wàsàwàsà, ìbàdí kan ò lè jókòó téńté lórí ẹní. Ìyẹn ni wípé bí àwọn ènìyàn ìlú tí wọ́n bá ti ṣe tán, ètò ààbò yóò dúró. Bí wọn ò bá ti ṣe tán, ètò ààbò kò ní dúró, nítorí wípé kò sí nǹkan tí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tí wọ́n lè ṣe láìsí ìpawọ́papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, láì jẹ́ wípé ìpawọ́papọ̀ ó fẹsẹ̀ rinlẹ̀ àti wípé wọ́n jẹ́ tamílólobó fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kí wọ́n ó sì jáwọ́ nínú àwọn ìwà kò tọ́. Nínú ọ̀rọ̀ mínísítà náà nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ètò òṣèlú àti ìjọba àwarawa èyí tí a ṣe àyájọ́ ètò ìṣèjọba àwarawa lánàá òde yìí, níbẹ̀ ni mínísítà náà ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn báńdíìtì, àwọn agbésùmọ̀mí àti àwọn ikọ̀ àwọn adaomi àláfíà ìlú rú míì tí ẹ mọ̀ ń wọn ò kìí ṣe pé agbára wọn tó bá wọn, àgbépolájà ò jalè bí ẹni ó gbà á. Ìyẹn ni wípé àwọn kan ní bàbá àṣàlẹ̀ tí wọ́n ń gbà wọ́n nímọ̀ràn. Ó ní kódà gan pẹ̀lú àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ń fún wọn ní kóríyá, tí wọ́n ń gbà wọ́n nímọ̀ràn, tí wọ́n ń fi ọ̀rọ̀ rú wọn sókè wípé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ ṣe. Ó sọ wípé báwo la ṣe mọ adìẹ funfun nínú ìkookò ìsasùn láì jẹ́ wípé ó ní ọwọ́ aráalé nínú? Fún ìdí èyí, báwọn aráàlú bá ṣe tán ni o, òun ni ètò ààbò yóò fẹsẹ̀ rinlẹ̀, torí wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọn kì í ṣàǹgẹ́lì tó rínú tó ròde tó rí nǹkan téèyàn ò rí, gẹ́gẹ́ bí ajagunfẹ̀yìntì Christopher Musa gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Tribune ló tì í jáde, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta níbi tí Ọọ̀ni Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, tó ti ń jọ́ di mímọ̀ wípé tó ti ń ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà June 12. Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ló ti ké sí ìjọba àpapọ̀. Wọ́n ní kí wọ́n fi akitiyan kún akitiyan wọn o, kí wọ́n sì fi iṣẹ́ kan fi kún iṣẹ́ wọn lójúnà láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ẹ́. Wọ́n ní àti láti gbógun ti àwọn báńdíìtì, àwọn ajínigbé àti àwọn ìwà ọ̀daràn gbogbo yòókù tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Eléyìí ló jẹ jáde o nínú àtẹ̀jáde tí wọ́n fi ṣọwọ́ ní àná ọjọ́ Ẹtì Friday ní Ilé-Ifẹ̀ láti ọwọ́ ẹni tí í ṣe adarí fún ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo ènìyàn, ìyún fún ààfin Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ìyún Moses Ọláfárè, níbi tí wọ́n ti ṣe àjọyọ̀ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọba aládé ọ̀hún òun ló jẹ́ di mímọ̀ wípé ṣẹ́rí ètò ààbò tó mẹ́ẹ̀ yìí ìṣe ló ń tẹ̀wájú láti dúnkokò mọ́ àlàáfíà àti ìdàgbàsókè gbogbo orílẹ̀-èdè lápapọ̀, tó wá ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ ṣe sùúrù o, ẹ sì já gbárùkù ti ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n yanjú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ àti ètò ọrọ̀ ajé eléyìí tóun náà ń dẹnu kọlẹ̀. Ó ṣe àtẹnumọ́ wípé ẹ wò ó, ìjọba wọn ó ní wọ́n máa gbìyànjú tiwọn o, àwa náà gẹ́gẹ́ bí aráàlú, àwa náà gbọ́dọ̀ máa gbìyànjú tiwa láti rí wípé ètò ààbò ó fẹsẹ̀ rinlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdojúkọ ètò ààbò eléyìí tí ó ti gba gbogbo apá kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbẹ̀ ni Ọ̀ọ̀ni tí Ilé-Ifẹ̀ ti rọ gbogbo àwọn ìjọba tí ó wà ní gbogbo ẹ̀ka, gbogbo agbọn. Ó ní ẹ tún fi okun kún ètò ààbò orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ lu àwọn ìkórajọpọ̀ ọgbọ́n. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹ pèsè ohun irinṣẹ́ eléyìí tó yanrantí o fún àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ó ní láti kojú àwọn oníṣẹ́ ọ̀daràn gbogbo eléyìí tí wọ́n lúgọ. Ó ní ìṣèjọba àwarawa, ẹ wò ó, ó yẹ kó wá pẹ̀lú àlàáfíà, ètò ààbò àti ìdájọ́ òdodo ni. Ó ní bí a ṣe ń ṣàjọyọ̀ ìṣèjọba àwarawa míì lónìí, ìyún lánàá ló ń jẹ́ di mímọ̀ bẹ́ẹ̀. Ó ní mo rọ ìjọba o, gbogbo àwọn ìjọba tó wà ní gbogbo agbọn, gbogbo ẹ̀ka, ó yẹ dìde, ẹ dìde, ẹ jí gìrì láti kojú ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ àti láti gbára wa lọ́wọ́ àwọn báńdíìtì eléyìí tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Ọba tí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ òun ló máa sọ ọ̀rọ̀ mú tó sì ń jọ́ di mímọ̀ wípé ìjọba nílò láti dìde sí i kí wọ́n sì mú nǹkan tó tó nǹkan láti fi kojú ètò ààbò eléyìí tó ti mẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kí àwọn kinní yìí kí wọ́n má bàa gbàgbára o lórílẹ̀-èdè Nàìjíríà. Ọba ti Ilé-Ifẹ̀, ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ òun ló wá jẹ́ òǹdí mímọ̀ o, tó sì ń sọ wípé gbogbo wa náà la níṣẹ́ láti ṣe, àní gbogbo wa náà ní ká jọ fọwọ́sowọ́pọ̀ láti rí i dájú wípé àwọn kọlọ̀rọ̀ sí eléyìí tó ń domi àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà rú, gbogbo wọn òun ni wọ́n fi síta bí èèyàn ń fi oko o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí, à ń padà bọ̀ wá o. Gbogbo ń bo ni ó wà, máa bọ̀ wá bí o, ń bo lọ há sí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni a fi ń pe gbogbo ènìyàn síbi ìsọjí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń lo àsìkò yìí láti fi ọ̀rọ̀ tó gbogbo àwọn ènìyàn wa létí, àwọn ènìyàn tí àlàáfíà ara wọn tó jẹ lógún, tó jẹ́ pé wọ́n ń ṣàkíyèsí ọ̀kan ọ̀jọ̀kan àwọn kùdìẹ̀kudiẹ nínú àgọ́ ara wọn. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì ìgbàlódé tí ó kalẹ̀ tó dúró kakaraka ní iléeṣẹ́ Ralac Ventures. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì yìí lówó tí kò gúnpá. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìpèníjà tẹ̀ ń bá ń bá fínra, òun ni máṣíìnì òyìnbó yìí ní ó wá ojútùú àti ọ̀nà àbáyọ sí, tó sì jẹ́ wípé ẹ máa ṣàwùdá sí ọba adániwáyé láti ara iléeṣẹ́ Ralac Ventures. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ó sì wà nílẹ̀ gan pẹ̀lú fún gbogbo àwọn alágbàtà tó jẹ́ wípé wọ́n fẹ́ tà á tí wọ́n ó sì jèrè gọbọi lórí rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n fẹ́ lo ọ̀kan ọ̀jọ̀kan egbòogi iléeṣẹ́ Ralac Ventures, ẹ̀yin náà àyè rẹ̀ yọ, ẹ máa bọ̀ wá kí ẹ wá ra egbòogi iléeṣẹ́ Ralac Ventures. Máṣíìnì òyìnbó ó wà ní ìlú Ìṣẹ́yìn fún gbogbo àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀. Bẹ́ẹ̀ ni máṣíìnì òyìnbó ó tún wà ní ìlú Òkè Ò ní ẹ̀ka iléeṣẹ́ Ralac Ventures tó wà ní ìlú Òkè Ò fún gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè Ò àti agbègbè rẹ̀. Owó tí ògùn pa Ní gbogbo ẹ̀ bá dé o. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, ẹ máa lọ tààrà sí ìyànà ojú bàbá lókè ayọ̀ ní olú iléeṣẹ́ Rala Ventures ní ó fi ìdí kalẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ènìyàn wa ní ìlú Òkè àti agbègbè rẹ̀, ẹ máa lọ tààrà sí ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní àdúgbò Òlèlè ní ìlú Òkè o. Ẹ̀ka iléeṣẹ́ wọn míì wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn rèé: 09027249106, 09027249106 tàbí 09063822370. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Rala Ventures lógún.
SIP Entrepreneurial Forum.
Show me that you want me.
Ètò kan, ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gbé kalẹ̀. Ètò tó ń kọ́ni bí a ti gbáyé nírọ̀rùn, pàtàkì jùlọ lórí okòòwò tá a yàn láàyò. Bákan náà, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera àti ẹ̀ka tó lè mú ètò ayé rẹ rọrùn. Níbi tí akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà níkàlẹ̀ láti máa dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ló máa ń wáyé ní dédé aago 11 òwúrọ̀ sí aago 12 ọ̀sán ní ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun ló ní ìdàgbàsókè tiẹ̀ tèmi ó gbọ́dọ̀ ní ìran. Ẹ máa gbọ́.
Kiss me like you mean it.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìròyìn, bàbá polówó, ó dàbí wípé ẹyẹ ó fẹ́ fi apá kan fò. Ẹyẹ ò sì gbọ́dọ̀ fi apá kan fò, yóò rí bákan. Kí ẹyẹ wa kó má bàa fi apá kan fò, ìpolówó ọjà yín òun ní apá kejì, ìròyìn ní apá kan. Ẹyẹ wa mọ̀ fò lọ lójú ọ̀run, kò sì ní forí sọgi, kò ní forí sọ̀pẹ̀. Ìyẹn ni wípé ìpolówó ó ṣe kókó. Ẹ máa gbé bọ̀ wá kẹ̀tíkẹ̀tí, owó wa ò sì wọ́n rárá. Ká sún sápá wájú nínú ìwé ìròyìn Tribune ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Òye ni àgbà wò, àgbà tó bá sì lójú inú yóò lè rí ọ̀nà jíjìn rere o. Ìdí rèé tí Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, Ọba Aláìlúwà Ọba Akeem Ọwọ́adé, bàbá ti jẹ́ kó di mímọ̀ yìí pé pẹ̀lú bó ṣe ń rí yìí o, ebi ọ̀pàgbà fọ́ mẹ́kẹ́ ó ń bọ̀ wá. Ẹ̀yin ìjọba wa, ẹ pa kìtìmọ́lẹ̀ láti wá ọgbọ́n míì gbọ́n, torí pé bí ọgbọ́n bá tán nínú àgbà, àgbà ò tún mi gbọ́n ni o. Lórí ètò ààbò, ẹ tún dá ọgbọ́n míì. Ọgbọ́n kìí wí tán láyé, ká wá ọgbọ́n lọ sóde ọ̀run. Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, Aláìlúwà Ọba Akeem Ọwọ́adé ni bàbá ti jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí ètò ààbò bó ṣe mẹ́hẹ káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ wípé àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé wọ́n wà nínú inú fu àyàfu, bẹ́ẹ̀ ni ọkàn wọn ò balẹ̀ láti dúró sí oko pẹ́ títí títí mọ́. Bẹ́ẹ̀ jìnnìjìnnì àti gbọ̀njọ́gbọ̀njọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé ó mú wọn o. Ní àná òde yìí ní kábíyèsí aláìlúwà náà ni ó ń sọ̀rọ̀ yìí níbi ètò kan èyí tí wọ́n ṣe ní ààfin ìṣẹ̀ǹbáyé tó wà ní ìlú Ọ̀yọ́. Níbẹ̀ ni kábíyèsí ti ń sọ̀rọ̀ yìí jáde o. Ọ̀rọ̀ náà ló gba ti ẹnu adarí ìròyìn kábíyèsí Bọ̀dé Dúrójayé. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ fún àwọn oníwèé ìròyìn Tribune wípé kábíyèsí gẹ́gẹ́ bí àgbàlagbà tó lójú inú, kábíyèsí ṣàlàyé báyìí wípé ebi ń bọ̀, ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ pẹ̀lú bí ètò ààbò bó ṣe mẹ́hẹ, tó sì jẹ́ wípé àwọn àgbẹ̀ wa ọkàn wọn ò balẹ̀ láti dúró sí oko nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí ó ń ṣẹlẹ̀ láti ọwọ́ ikọ̀ àwọn afẹ̀míṣòfò èsìn òkọ́kú tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Fún ìdí èyí, orílẹ̀-èdè tó bá ń dúnàdúrà pẹ̀lú àwọn báńdíìtì, orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò ní lè pèsè oúnjẹ àjẹkúnnú fún àwọn ènìyàn rẹ̀. Níbo la fẹ́ bá yàrá já? Ọba Ọ̀wọ́adé ó ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé o kí àwọn ìjọba wa ní orílẹ̀-èdè yìí, ìjọba lẹ́kalẹ́ka, kí wọ́n wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ètò ààbò tó mẹ́hẹ̀ yìí kó tó pẹ́jù o, nítorí wípé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò padà kan jẹ́jẹ́ mojókòó mi. Ebi ń bọ̀ wá, Ní ilẹ̀ wa, kọ́lọ́run kó gbà wá o. Ìwé ìròyìn Tribune ló tì jáde, ẹ lọ́ọ́ mú kẹjẹ́ wò níbẹ̀.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí síta níbi tí ó ti ń di mímọ̀ wípé ó wẹ́ lánàá o, níbi tí àwọn ẹgbẹ́ kan ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ti túyáyá, tí wọ́n túyàyà síta, tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn, tí wọ́n sì ń fún ìjọba ní wákàtí 72, 72 hours, wọ́n ní láti fi dóòlà gbogbo àwọn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Take It Back Movement ní àná ọjọ́ Ẹtì ni wọ́n ṣe ìwọ́de alálàáfíà kan ní ìlú Ìlọrin tí ṣolúùlú ìpínlẹ̀ Kwara. Lára àwọn ohun tí wọ́n sì ń béèrè fún náà ni wípé gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ènìyàn tí wọ́n jí gbé pátápátá ní àwọn ìjọba ìbílẹ̀ tí ó wà ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní àwọn fún wọn ní gbèdéke wákàtí 72 láti fi gba àwọn ọmọ yìí sílẹ̀ o, tí wọ́n sì sọ wípé àwọn fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùfẹ̀hónúhàn, wọ́n ní tí wọ́n gbéra láti oríta Táǹkẹ̀ ní déédéé agogo 7 òwúrọ̀ ni wọ́n sì gba àwọn ọ̀nà kan lọ. Wọ́n ní tí wọ́n gba ọ̀nà ọ̀hún lọ, tí wọ́n lọ sí ilé ìjọba, Government House, ní ọ̀nà Ahmadu Bello Way. Wọ́n ní wọ́n lọ síbẹ̀. Àwọn olùfẹ̀hónúhàn yìí ní oníkálukú wọn bá ń sọ èrò wọn wípé àwọn èèyàn wa o tí wọ́n ti ṣe ìkọlù sí ní ìpínlẹ̀ ọ̀hún, pàápàá jùlọ Ẹdù, Pàtìgì, Ìfẹ́lódùn àti àwọn agbègbè míì ní Kwara South. Wọ́n ní ẹ wò ó, ètò ààbò yìí tiẹ̀ wá ti di gbọmọgbọmọ, ó ti ó ẹ̀ gan ni o, ẹ gbà wọ́n padà. Àwọn olùfẹ̀hónúhàn yìí, wọ́n ní tí wọ́n mórí lé ilé ìjọba, tí wọ́n gbéra kúrò láti Táǹkẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pera wọn ní Take It Back Movement, wọ́n ní lábẹ́ adarí wọn Saidu Turagi, wọ́n ní níbẹ̀ ló ti ń jọ́ di mímọ̀ wípé nígbà tẹ́ni ẹ̀ ń ṣe àyájọ́ ọdún ìṣèjọba àwarawa lágbàáyé, ó ní à ṣé rí ìṣèjọba àwarawa ọ̀hún fún àwọn mọ̀lẹ́bí míì kò ní ìtumọ̀, àbí fún gbogbo àwọn tí àwọn olólùfẹ́ wọn wà lákàtà àwọn ajínigbé, ẹ dákun, ìtumọ̀ kí ló mú wá? Kò nítumọ̀. Musa òun ló sọ̀rọ̀ tó sì sọ wípé àwọn kan ni wọ́n ti ní wọ́n fẹ́ wá da ìfẹ̀hónúhàn àwọn rú lánàá. Ó ní ṣùgbọ́n ìfẹ̀hónúhàn táwa ń ṣe alálàáfíà ni, àlàáfíà o, kí wọ́n yọ̀ǹda àwọn èèyàn wa tó wà lákàtà àwọn ajínigbé. Ẹ wò ó, a ti jáde láti aago 7 àárọ̀ tí a sì ti lọ sí iléeṣẹ́ ìjọba, ìyún Government House, ilé ìjọba eléyìí tó wà ní ìlú Ìlọrin. Ó ní kò sí pípadà sẹ́yìn o, ẹ̀wẹ̀ ẹ bá wa kó àwọn èèyàn wa padà. Àwọn olùfẹ̀hónúhàn yìí eléyìí tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà yìí ni wọ́n ní ṣẹ́rí ohun tá a fẹ́ kúkú ó rọrùn, bẹ́ẹ̀ sì ní gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ni. Wọ́n ní àní ẹ bá wa dáhùn ènìyàn wa padà, ìyá wa, àwọn bàbá wa, àwọn ọmọ wa tí wọ́n wà lákàtà àwọn ajínigbé, wọ́n ní ẹ bá wa dá wọn padà. Wọ́n ní èèyàn 7 láti Yàṣìkírà ni ó wà ní àkàtà àwọn ajínigbé báyìí. Wọ́n ní àwọn míì láti Ẹdù, Pátìgì àti àwọn agbègbè míì ní Kwara South ni wọ́n wà lákàtà àwọn ajínigbé. Àhá àhá, àwọn ẹgbẹ́ yìí ni wọ́n wá sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, gbogbo ìjọba àbílẹ̀ wọn ojú wọn rí màbo lọ́wọ́lọ́wọ́ báyìí tá wà. Nǹkan tá kàn ń sọ ni wípé gómìnà Abdulrahman Abdulrasaq, wọ́n ní kó bá wọn dóòlà àwọn ènìyàn tó wà lákàtà àwọn ajínigbé yìí, àbí kó kọ̀wé fipò sílẹ̀ o. Wọ́n ní ìbéèrè àwọn ó hàn gédégbé gédégbé gédégbé, ó sì jẹ́ léyìí tí ó lọ tààrà, kò sí pé à ń pẹ̀gbẹ́ kó tó di pé à ń sọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí àwọn olùfẹ̀hónúhàn yìí wọ́n ṣe ń jọ di mímọ̀, ìkan lára àwọn olùfẹ̀hónúhàn tóun sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn rẹ̀ lónìí, ẹ wo, ìjọba ti já wa kulẹ̀, wọ́n ti kọ̀ láti gba àwọn tó wà lákàtà àwọn ajínigbé yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ó jẹ́ ohun tó bani nínú jẹ́ o wípé bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe àjọyọ̀ ọdún ìṣèjọba àwarawa, ǹjẹ́ mọ̀ pé àwọn kan wà nínú ìbànújẹ́ bí àwọn mọ̀lẹ́bí wọn bí wọ́n ṣe wà nínú igbó, inú igbó kìjikìji. Ó ní wọn ò lè jẹun báwa ṣe ń jẹ, wọn ò lè bára wọn sọ̀rọ̀ báwa ṣe ń sọ yìí, wọn ò lè kàn sáwọn mọ̀lẹ́bí wọn, wọn ò gbé ìgbé ayé tọ́mọ ènìyàn ń gbé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìjọba, ẹ wò, àfojúsùn yín o, ẹjọ́ dá lórí bẹ́ẹ̀ ṣe gba àwọn ènìyàn tó wà lákàtà àwọn ajínigbé yìí. Ṣùgbọ́n wọ́n ní ìjọba wọ́n ti kọ àwọn sílẹ̀, wọ́n ti kọ àwọn tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún, wọ́n ti kọ̀ wọ́n sílẹ̀. Wọ́n ní ìjọba ìyẹn aláṣẹ ń tà ń retí ní wípé ẹ dóòlà àwọn ọmọ yìí tó wà lákàtà àwọn ajínigbé yìí o.
Àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n wá bẹnu àtẹ́lu ohun tí wọ́n pè ní pé àìṣedédé ìjọba lórí ojúnà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Wọ́n sì yọ di mímọ̀ wípé àwọn fún wọn ní gbèdéke wákàtí 72, 72 hours. Wọ́n ní bí wọ́n bá kọ̀ láti ṣe, ẹ wò ó, à ń padà bọ̀ o, tí wọ́n sì ń jẹ́ di mímọ̀ tí wọ́n sọ fún gómìnà Abdulrasaq. Wọ́n ní ẹ wò ó, ẹ tètè bẹ́ẹ̀ bá mọ̀ wípé ẹ̀ kájú ẹ̀, ẹ juwọ́lẹ̀ fẹ́lòmíì, ẹjọ́ gbapò eléyìí tí ó lè kojú ètò ààbò tó mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ wò, ọ̀rọ̀ ọ̀hún pọ̀ ńlẹ̀ o. Àwọn èèyàn bínú, wọ́n sọ yàtìyàtì ọ̀rọ̀ ní ìlú Ìlọrin lánàá lórí àwọn ọmọ tí wọ́n wà lákàtà àwọn ajínigbé. Wọ́n wá ń jó wọ́n fi dandan lé wípé ẹ wò, bí wọn ò bá padà jáde láàrin wákàtí 72 eléyìí tí wọ́n fún wọn yìí, wọ́n ní bó bá tún ti di àárọ̀ ọjọ́ ajé Monday, àwa gan lẹ́ẹ̀pàdé lẹ́nu iléeṣẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ títẹ̀ lọ́mú kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọmọyẹlé Sowore ó ṣubú lulẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ afẹ́fẹ́ tajútajú wọ́n fẹ́ sí o. Àwọn ènìyàn rẹ̀ wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn láti fún ní ìtọ́jú tó péye. Ó hẹ́ o lánàá òde yìí, níbi tí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn tako ìṣèjọba èyí tí kò dúró re. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bó ṣe ń jábọ̀ ìròyìn náà, ìwé ìròyìn The Sun ó jábọ̀ wípé ọ̀kan gbòógì tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, lánàá òde yìí ó ṣubú lulẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n yin afẹ́fẹ́ tajútajú, wọ́n yìn sí ìyẹn tear gas. Ìgbà tí wọ́n yin afẹ́fẹ́ tajútajú yìí láti tú àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìṣèjọba tí kò dúró déédéé, ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ àti ètò ààbò tí kò fẹsẹ̀ rinlẹ̀, àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́ àti oríṣiríṣi àwọn ìpèníjà èyí tó ti sún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tó ti sún wọn kàn gírí. Ṣebí bá a bá lé ewúrẹ́ àti àgùntàn, tá a bá lé títí tí tó bá kàn gírí, yóò yíjú padà. Ìdí rèé tí àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n fi gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn láwọn olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ààyè pàtàkì pàtàkì. Ọmọyẹlé Sowore ni wọ́n ní ó léwájú ìwọ́de kan tó wáyé lánàá tí wọ́n sì ń pariwo pẹ̀lú oríṣiríṣi orin ní ẹnu wọn, pẹ̀lú pátákó lọ́wọ́ wọn yẹ́yẹ̀yẹ́, tí wọ́n fi ń sọ wípé ìṣèjọba tó wà lóde yìí ó rí bákan, àti wípé ìṣèjọba yìí bí wọ́n ṣe kọ́ ń gbọ́dọ̀ ká. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n sì lọ síbẹ̀ láti tú wọn ká, ṣùgbọ́n wọn ò túká ní bọ̀rọ̀ ni wọ́n bá yin afẹ́fẹ́ tajútajú. Afẹ́fẹ́ tajútajú yìí ni wọ́n ní ó kó sí Ọmọyẹlé Sowore, ó kó sí lójú àtimú, ló bá ṣubú lulẹ̀. Àwọn ènìyàn rẹ̀ wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan tí wọn ò fi orúkọ rẹ̀ léde. Iléeṣẹ́ ọlọ́pàá wọn ò tí ì fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ bóyá irọ́ ni o tàbí òtítọ́, ṣùgbọ́n ìwé ìròyìn The Sun ó jẹ́rìí gbè wípé wọ́n yin afẹ́fẹ́ tajútajú sí i, ó sì ṣubú lulẹ̀. Ìwé ìròyìn The Sun ló dì jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà ó, níbi tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n mà ti gbẹnu àtẹ́lu ààrẹ Tinubu pé wo béèyàn ò bá ṣe dáadáa, kó gbà póun ṣe ẹ̀hún ò ṣe dáadáa, àní ó gba ìjákulẹ̀ rẹ̀ gbà wípé ó ní nǹkan kan tó ju failure lọ. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC bí wọ́n ti ń jọ́ di mímọ̀ tí wọ́n sì gbẹnu àtẹ́lu ààrẹ Tinubu, The African Democratic Congress, ADC, àwọn ni wọ́n ti bẹnu àtẹ́lù ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n ti ń rọ̀ wípé kó gbà wípé ìṣèjọba òun ti kùnà. Wọ́n ní kó yé ṣe àwọn ìlérí lẹ́yìn ọdún 3 eléyìí tó ti wà ní tó ti gorí ipò rẹ̀. Eléyìí ló jẹ́ jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde látọwọ́ akọ̀wé fún ìpolongo ẹgbẹ́ ọ̀hún, ìyún Bọ́lájí Abdullahi, ní àná ọjọ́ Ẹtì Friday. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n bu ẹnu àtẹ́lu àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà. Wọ́n ní bí wọ́n ṣe gbàyè ní àná ọjọ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, wọ́n bẹnu àtẹ́lu ààrẹ Tinubu. Wọ́n ní lásìkò tí ààrẹ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ sọ rẹ̀ lánàá, ọ̀rọ̀ àpilẹ̀kọ tí ààrẹ ń sọ, wọ́n ní ṣe làárẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ó tún fẹ́ díje o. Wọ́n ní kò sọ̀rọ̀ bí adarí eléyìí tó wà nínú ìpòrúurú ọkàn àbí eléyìí tínú rẹ̀ ò dùn láti bí ọdún 3 tó ti wà lóróyè. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ ọ̀hún ṣe jẹ́ ó di mímọ̀, wọ́n ní ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ lónìí kò ń ṣọ̀rọ̀ àpilẹ̀kọ.
Eléyìí tó yẹ kó máa jábọ̀ lẹ́nu ìjọba eléyìí tó ń lọ sí ọdún kẹrin rẹ̀ ní ipò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní kí ààrẹ gbà wípé òun ti jábọ̀, kí ààrẹ gbà. Wọ́n ní torí pé àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ààrẹ ní àná alánà yìí, wọ́n ní ó dàbí olùdíje eléyìí tó ń pọn dandan láti wọlé míì. Bẹ́ẹ̀ ni ààrẹ ṣe ń sọ. Wọ́n ní bẹ́ẹ̀ bá wo gbogbo ọ̀rọ̀ tí ààrẹ sọ lánàá, ààrẹ kan sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní wípé kí wọ́n gba òun gbọ́ lẹ́ẹ̀kan sí i wípé ìṣerere ó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní àtúntò ọrọ̀ ajé, wọ́n ní òun náà bẹ̀rẹ̀ sí so èso, iṣẹ́ òde, ètò ààbò ń tẹ̀ wájú. Wọ́n ní ìbéèrè tó yẹ kéèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́bi ààrẹ ni wípé lẹ́yìn ọdún 3 eléyìí tí ààrẹ Tinubu ti wà lóróyè àti ọdún 11 èrè tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń ṣèjọba, ó ní kí ló dé tó jẹ́ pé ní gbogbo ìgbà ìlérí, ìlérí, ìlérí ni ìjọba wọn máa ń sọ̀rọ̀ lé lórí. Ó ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n gbàjọba ní ọdún 2015 tí wọ́n sì ṣèlérí láti kojú ètò ààbò. Wọ́n ní láti mú kí ètò ọrọ̀ ajé kó sọjí, láti pèsè iṣẹ́ tó pọ̀ yanturu, kí wọ́n dín ìṣẹ́ àti òṣì kù, kí wọ́n sì rọ àwọn ibi tó bá yẹ ní agbára. Ó ní kódà láti tún jẹ́ kí ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tún dùn ún wò ju ti tẹ́lẹ̀ lọ láti ọdún 11 sẹ́yìn. Wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ wípé bí gbogbo àwọn ìṣòro yìí ìṣe nìkan bó ti ń lọ nìkan tún gùn ún ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyà kan ń báyà ńlẹ̀ ni lórí ìṣèjọba àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tó wà lóróyè bí ẹgbẹ́ òṣèlú ADC bí wọ́n ṣe ń sọ. Wọ́n ní ẹ wò ó, ohun tó tiẹ̀ jẹ́ kínní ni wípé bí ààrẹ Tinubu bó ṣe jáde tí ó sì tún máa sọ̀rọ̀ lórí àwọn ìlérí eléyìí tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC gangan gangan àwọn gan wọn ò rí ìlérí ọ̀hún ṣe. Ó ní wọ́n sì máa sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin rí wípé gbogbo ọ̀rọ̀ tí ààrẹ sọ lánàá, kò sí ọ̀rọ̀ kankan eléyìí tí ó ṣe àpẹẹrẹ wípé inú ààrẹ ò dùn pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní àfibàrẹ̀ ṣe ń sọ̀rọ̀ o, ẹ rí eléyìí o, iṣẹ́ ó pọ̀ o, kìnnì kan pọ̀ o, ètò ọrọ̀ ajé ò ṣe dáadáa o, ìlọsíwájú òde o, ẹ wò ó, wọ́n ń ṣiṣẹ́, ètò ààbò tí ń yàtọ̀. Ó ní àhàhà àhà, ààrẹ ló jẹ́ wípé ọ̀rọ̀ tí ààrẹ ń sọ jáde lẹ́nu òun ló jẹ́ wípé bíi kéèyàn tún máa tún sọ fáwọn èèyàn wípé dandan rèé o, ẹ tún gbọ́dọ̀ dìbò fún mi lẹ́ẹ̀kejì o. Òun ní gbogbo àwọn ọ̀rọ̀ tí ààrẹ ń sọ lánàá. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n bẹnu àtẹ́lu ààrẹ tó ní wo gbà wípé ó jẹ́ ó ti já wa kulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbà wípé ìṣèjọba rẹ ó ti lulẹ̀, gbà wípé ìṣèjọba rẹ is a failure, accept your failure. Òun ni ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n sọ fún ààrẹ Tinubu. Èmi kọ́ mo sọ o, ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n sọ, wọ́n kọ́ lèmi ṣe kà á. Bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá tó ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ báyìí wípé ẹ yé kí bọ́wọ́bọ́wọ́ bọ̀ wá lọ́wọ́ o, ẹ má fi ọ̀rọ̀ tí kìí ṣe tiwa, ẹ má fi kàn wá. Àwọn ẹgbẹ́ òṣèlú àwọn ẹnu mi àgò, àwọn ẹgbẹ́ Oòduà, ìyẹn OPC, àwọn ni wọ́n ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pẹ̀lú bí àwọn ènìyàn kan ní ìgboro bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn ìbejì èyí tí àbúrò olóyè Adébáyọ̀ Adélábù tó bí tí àwọn kan jí gbé. Wọ́n ní ẹgbẹ́ OPC wọ́n lọ́wọ́ nínú rẹ̀. Èkè kan gbòkù nínú ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, ìyẹn olóyè Dáre Adésopé, ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò lọ́wọ́ nínú jíjí àwọn ènìyàn gbé o, àti wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tí wọ́n fi jí àbúrò olóyè Adébáyọ̀ Adélábù gbé pẹ̀lú àwọn ìbejì ọmọkùnrin méjèèjì tí arábìnrin náà bí tí wọ́n jí gbé ní ìlú Ìbàdàn. Ó ní kí àwọn oníwèé ìròyìn àti àwọn tí wọ́n máa ń fi fọ́nrán sórí ayélujára kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọn dójú òkodoro ń wá pé gẹ́gẹ́ bó ṣe wí nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tó ń jà rànyìn lórí ayélujára àti tí ọ̀rọ̀ náà tó sì ti di tọ́rọ́fọ́ kálé báyìí. Níbẹ̀ ni Adésopé ló ti fi bí ọ̀rọ̀ náà bó ṣe fi ọwọ́ ba òun lẹ́mìí tó ó fi hàn ní òde, àti wípé irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n ń gbé irú ìròyìn òfegè báyìí káàkiri, wọ́n fẹ́ ba ẹgbẹ́ OPC, wọ́n fẹ́ bà wọ́n lórúkọ jẹ́ ni o, torí wípé ẹgbẹ́ OPC àwọn kò fi àyè gba ìṣẹ̀lẹ̀ ìjínigbé tàbí àwọn ọmọ ìsọta tàbí kí àwọn ó máa ṣe ìwà èyí tó lòdì sí òfin orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n àwọn wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Báwo ni àwọn wàá ṣe jí àwọn ènìyàn gbé? Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú wípé Kí àwọn oníwèé ìròyìn orí ayélujára tí wọ́n ń kọ ìkọkúkọ káàkiri, kí wọ́n ó ṣe iṣẹ́ ìwádìí wọn débi tó lápẹẹrẹ láti jẹ́ kí àwọn ènìyàn ìlú ó mọ̀ wípé ẹgbẹ́ OPC wọn ò lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí wọ́n fi jí àbúrò olóyè Adébáyọ̀ Adélábù gbé o. Ìwé ìròyìn The Nation lódì yìí, ẹ lọ́ mu kẹyẹ̀wò níbẹ̀.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti ń jọ́ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti gba àgbá epo kan eléyìí tí wọ́n ní àwọn kọ̀lọ̀rọ̀sí kan jágbà lọ́wọ́ àwọn tí wọ́n ní ọkọ̀ ọ̀hún ní òpópónà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wọ́n ti rí gbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ní wọ́n ti gba DAF tanker kan eléyìí tí àwọn ọkọ̀lọ̀rọ̀sí kan tí wọ́n gbà, tí wọ́n ní wọ́n rí ní ilé igbọ́n. Wọ́n ní látàrí àwọn iṣẹ́ eléyìí tí wọ́n ṣe ló jẹ́ kí wọ́n rí ọkọ̀ ọ̀hún gbà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fi léde, wọ́n ní iṣẹ́ ìwádìí yìí òun ni ó ṣeé ṣe o látàrí àwọn iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí wọ́n ṣe láti kojú àwọn ìwà ọ̀daràn gbogbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní eléyìí wà lára iṣẹ́ eléyìí tí wọ́n ṣe tí wọ́n fi rí ọkọ̀ ọ̀hún gbà o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde látọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká Àyànládé, ló ní àgbá epo yìí ni wọ́n ti ń wà ó láti ọjọ́ tó ti pẹ́. Wọ́n ní níbi tí ó ti jẹ́ wípé àwọn afurasí tí wọ́n já gbà, wọ́n ní ni wọ́n mà sá nígbà tí wọ́n rí wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ń tọpinpin ipasẹ̀ àwọn o. Wọ́n ní pẹ̀lú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, wọ́n ní wọ́n gba àgbá epo yìí gangan, táǹkà yìí, lọ́wọ́ àwọn arìnrìnàjò kan ní Ìjẹ̀bú Òde axis, ní àwọn ìlú tó wà ní agbègbè olúùlú ìlú ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ní Ìjẹ̀bú Òde ni wọ́n mà ti gbọ́ ọkọ̀ yìí ní ìpínlẹ̀ Ògùn, lára àwọn ìlú kan tó wà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní kó tó di wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí yìí wọ́n gba ọkọ̀ ọ̀hún, wọ́n sì mórí lé ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn kọ̀lọ̀rọ̀ sí yìí òun ló jẹ́ wípé wọ́n fipá ni wọ́n fi gba ọkọ̀ ọ̀hún lọ́wọ́ àwọn awakọ̀ ọ̀hún. Wọ́n ní tó sì jẹ́ wípé awakọ̀ dírẹ́fà ọ̀hún, awakọ̀ tírọ́ọ̀kì náà ló ti fi ọ̀rọ̀ ọ̀hún tó lè ṣe ọlọ́pàá létí. Wọ́n ní wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, kódà ẹni tó ní ọkọ̀ ọ̀hún, wọ́n ní òun náà ti fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o, wọ́n ní níbi tí wọ́n ti ṣiṣẹ́ wọn ni wọ́n ti rí ọkọ̀ ọ̀hún eléyìí tí wọ́n fi tì, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n gbà á, wọ́n ti mú orí wọn, wọ́n ti mú wọgbọ́ o. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abímbọ́lá Oyèdèjì Olúgbémiga, Ayọ̀dèjì Olúgbémiga, bó ṣe ń jọ́ di mímọ̀ wípé pẹ̀lú iṣẹ́ àtinúdá, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ṣe, wọ́n ní òun ni wọ́n ṣe o bí wọ́n ṣe ń ṣe tako àwọn ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló jẹ́ kí wọ́n rí ọkọ̀ ọ̀hún gbà tí wọ́n sì rí níbi tí wọ́n gbé tì sí. Wọ́n wá ń rọ gbogbo àwọn aráàlú, wọ́n ní ẹ dákun, gbogbo ohun tí ẹ bá ti rí, ẹ máa fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá létí lásìkò láti fi dènà àwọn oníṣẹ́ ibi yìí àti láti lè jẹ́ kí ààbò àwọn aráàlú kí ó péye. Ìjọba àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ní wọ́n ti rí àgbá epo ọ̀hún eléyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí àwọn kan gbà lọ́wọ́ àwọn awakọ̀ ní ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìjẹ̀bú. Wọ́n ní wọ́n ti gbà á, ṣùgbọ́n báyìí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gba ọkọ̀ ọ̀hún padà, tí wọ́n sì ní wọ́n ti wà á lọ sí àgọ́ ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí eléyìí tó lọ́rìn lórí ẹ̀ láti mọ àwọn tí wọ́n gba ọkọ̀ yìí gangan, wípé ẹni tí ọ̀rọ̀ ọ̀hún bá sì jámọ́ lórí, wọ́n ní olúwẹ̀ yóò fi mú kàtó òfin. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹ́ ẹ̀ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ní báyìí, a ti ṣí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn yìí tí a ti kà sí yín létí. Ẹ bá wa dá sí lọ́nà tí ó bá òfin mu àti èyí tó lọ lórí afẹ́fẹ́. À ń rọ̀ yín o. 070477064 ní ojú òpó, 070477064 tàbí 07010150602, 07010150602 ní ojú òpó. Ẹ̀ ló ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Wọ́n lè jìnnà tòrò òkè ni o.
À ń gbọ́ yín mà.
Akínyìn pẹ̀kúṣẹ́ o.
Àdúpẹ́.
Lórí ọ̀rọ̀ tí ọba sọ nípa ọ̀wọ́n oúnjẹ, àrò àwọn ìjọba wa kí wọ́n jọ̀ọ́, torí pé ẹ̀mí ò ṣeé pààrọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀ inú ominú fún àyàfó ni wọ́n ń bẹ. Kí wọ́n dákun torí Ọlọ́run ọlọ́ọ̀ní fìyẹn ń bá wa jà o. Kí wọ́n dákun wọ́n bá wa wá ojútùú sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olówó bá wa so ohun gbogbo dẹ̀rọ̀ lórúkọ Jésù. Ẹ kú ètò.
Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Bàbá ọlá láti ìpàpọ̀.
À ń gbọ́ yín sà.
Ọlọ́run ọba ọlọ́jọ́ òní yóò fi wá borí ogun ní Nàìjíríà yìí o.
Àmín o. À ń gbọ́ yín, ẹ̀ ń súnlẹ̀ o. Hello.
Wọ́n ti lọ.
Bàbá ọlá, 070477064 ní ojú òpó, 070477064 tàbí 07010150602. Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́.
A kú ètò òlu o.
Ọlọ́run ló ń tò.
A ṣe àṣeyọrí o.
Àmín.
Orúkọ mi ni Atófọjọ́mọ̀ láti ìlú Tasa.
À ń gbọ́ yín sà.
Ṣe rí lórí ààbò tẹ́ sọ yẹn. Mo sọ̀rọ̀ níjọ́sí wípé kìnìún pa ọmọ tálíkà, ẹnìkan ò gbọ́. Tó bá pa ọmọ olówó, gbogbo ìlú ní ò gbọ́ o. Ní ìgbà tí wọ́n jí àwọn ọmọ kó, lẹ́yìn ẹ̀ ni wọ́n gbé àbúrò Adélábù àti àwọn ìbejì. A ti rí àwọn àbúrò Adélábù àtàwọn ìbejì o, ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ yẹn kó, ṣé torí wípé Adélábù jẹ́ ẹnìkan tí.
Kí ni ẹ fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Kí lẹ fẹ́ mú jáde?
Ohun tí mo fẹ́ fàyọ ni wípé ó yẹ kí a rí àwọn ọmọ tí wọ́n kọ́ jí kó wọ́n tó rí àwọn.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kò sí ọ̀rọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ah ah hey. A ti ṣe máa ń sọ fún wa wípé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ó yàtọ̀ sí ọ̀rọ̀ abẹ́ ilé, ó yàtọ̀ sí ọ̀rọ̀ yàrá, ó yàtọ̀ sí ọ̀rọ̀ tẹ́ ń sọ lábẹ́ igi. Ìyẹn ni ọ̀dà, ṣùgbọ́n ká mọ̀ wípé gbogbo ìlú ni wọ́n ń gbọ́ wa. Àwa yìí sì tàbùkù èèyàn lórí afẹ́fẹ́, káwa náà má tàbùkù ara wa. A ti ṣẹ̀ sọ wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ó yàtọ̀ sí títí olóyè, títí àbúrò olóyè Adélábù.
Ní Ìbàdàn ni.
Ṣé àárín ìlú ní títí olóyè Adélábù, àwọn àbúrò rẹ̀ tí wọ́n jí gbé? Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n lè lo àwọn oríṣiríṣi irinṣẹ́ tí wọ́n fi ń tíráàkì, tí wọ́n fi ń tọpinpin àwọn ibi tí nǹkan bá ṣẹlẹ̀. Inú igbó sì yàtọ̀ sí àárín ìgboro. Ẹ má jẹ́ á ronú báwọn wípé kí ló dé tí wọn ò gba àwọn ọmọ kalẹ̀, tí wọ́n fi gba títí àbúrò olóyè Adélábù kalẹ̀.
Táwọn mọ̀lẹ́bí àwọn ọmọ yẹn gan bá ń gbọ́, yóò tún máa da omi tútù sí wọn lọ́kàn.
Àbí Kò rí báwọn. Ẹ̀yin ènìyàn wa, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ á ronú lọ́nà òdì. Ṣe ti gbọ́? À ń rọ̀ yín, ẹ má ronú lọ́nà òdì. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ máa káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ bá yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ pa o.
Nígbàjẹ́ fún wa àwọn ọgbà.
Àmín.
Orúkọ mi ni Ibùdó Àdìsá Àdìsá ọmọ ilé ìwọ̀ láti ìlú Ìgàngàn.
À ń gbọ́ yín sà.
Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń sọ nípa ti ọmọ tí wọ́n jókòó, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa wọ́n ń ṣe bàbá ní kí ọ, ìyá ní kí ọ, bàlejò bá ti yóò ṣe bí ọ̀rọ̀ bù ṣe. Ọjọ́ bá ti rí àwọn ọmọ ọdún bá ti gbà wọ́n lẹ̀ ṣe bí gbogbo ogún ti ní nìyẹn.
Àbí.
Àmọ́ mo gbà á ládùúgbà yìí pé Ọlọ́run Olódùmarè yóò gbọ́ kí àwọn ọmọ náà dé láyọ̀. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa, Ọlọ́run ó sì máa ràn wọ́n lọ́wọ́. Wọn ò ní pàṣẹ àwọn ní borí gbogbo ò ní borí wọn lórúkọ Jésù Kristu Olúwa wa.
Àmín. Ẹ ṣé o bàbá. Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Ọ̀rọ̀ ìjínigbé àwọn ọmọ tí ó ṣẹlẹ̀, ẹ rí i pé ó ti di ọ̀rọ̀ tó ti kan gbogbo orílẹ̀-èdè báyìí. Kì í ṣe ọ̀rọ̀ tí a kàn máa wò wípé báyìí ló yẹ kó rí, báyìí ló yẹ kó rí. Àwọn ìjọba wa, wọ́n sì ń gbìyànjú o. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò, àwọn ni wọ́n lè sọ nǹkan tí ojú wọn ti rí nípa ìṣẹ̀lẹ̀ yìí.
Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tó ti lọ sínú igbó kìí ṣeré o. Ẹ mọ̀jà fi ìrònú wa ká fi máa rò ó bákan ṣètìgbọ́. A mọ̀ wípé gbogbo wa náà la ní ìmọ̀lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ronú lọ́nà tí yóò jẹ́ kí àwọn ẹlòmíì kí wọ́n máa ronú tako ìjọba. Ṣètìgbọ́, ẹ dákun, à ń rọ̀ yín. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o. Ẹ yí rédíò yín sílẹ̀ o. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ rárá pé Zainab láti òkè o.
Láti lókè, à ń gbọ́ yín mà.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín. Hello.
Wọ́n ti lọ.
Wọ́n ti sá lọ. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ ní ẹ káàárọ̀ alẹ́ sí.
Ẹ káàárọ̀ sà.
Àkókò àkókò àkókò.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ yóò ní kó látàrí tó nìkú.
Yes, ọkọ yóò.
Àti àwọn ìjọba wa. Ní orúkọ tó Ọlọ́run ọba àwọn lágbára.
Àmín.
Ẹgbẹ́ tuntun wọn ní àpòrí ọ̀nà àjọ olè pé oko mọ́. Bàbá ti gbé oko báyìí ọ̀rọ̀ nípa wa ní títí tí ọba ti gbé egbò wáyé. Tá a bá sì wáyé gbé oko, ebi ń bọ̀ gẹ́gẹ́ bí ojú aláàbò sọ. Ọlọ́run ń gbogbo ọ̀pá wa o. Nígbà àbáláyé ṣiṣẹ́ lóko, oúnjẹ ò ní wọlé wá o. Ẹgbẹ́ fún ìjọba, ẹgbẹ́ fún ìjọba ṣàbò ó fọwọ́ ọlọ́pàá aláàbò gbowó àkókò ní nǹkan gidi wọ́n máa fi sọ wa. Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Ọkọ̀ wọn balẹ̀ o.
Àmín o.
Pa wá o.
Àmín o.
Ọba àwọn wa gbọ́dọ̀ wà láàrú ọdún tuntun ní wa wa.
Àmín. Ẹ ṣé o bàbá. 070477064 ní ojú òpó, 070477064 ní ẹ fi bá wa dá sí, tàbí 07010150602. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Kówó pé kàn.
Ìsàbẹ̀rẹ̀.
Kówó pé, sówó ti pé.
Olúwa Ọlọ́run jọ́ bàjẹ́ o.
Àmín o.
Àtẹ̀yìn púpọ̀. Ní kọ́lọ́n kó ṣàánú ọkọ́lọ́ máa jà ibi Nàìjíríà ń bí ọ̀rọ̀ tí bàbá Aláàfin sọ. Àwọn máa iṣẹ́ tọ̀rọ̀ náà ní kọ́lọ́n kọ́gbọ́n kọ́rọ̀ gbòdùnú fún wa. Àwọn àgbẹ̀ náà ń gbìyànjú. Àmójù tí ọ̀rọ̀ yìí náà ní da ọgbẹ́ lẹ̀. A máa wá bẹ lọ́hùn ni ká máa rí ibi lórílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí dédé bá dé nǹkan bẹ́ẹ̀ o. Náà ní gbogbo pa Nàìjíríà ní bàjẹ́ ní kẹ́sí bá máa tẹ̀síwájú.
Àmín o.
Náà ní gbọ́ bàjẹ́.
Ẹ ṣé o, kówó pé. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, Balẹ̀ ló ń sọ̀rọ̀ láti ìlú ọ̀fẹ́ ló ń bí.
Láti ìlú wo lẹ pè é?
Tó bàjẹ́.
Láti ìlú wo?
Láti òkè ọlọ́gẹ́ yìí.
À ń gbọ́ yín bàbá.
Ẹ̀dá ọ̀rẹ́ ní jọ́nà.
Àmín Ọlọ́run.
Lágbára lọ́wọ́ ẹ̀ ní ìròyìn pa ọ́.
Àmín o.
Ọlọ́run bàbá àtẹ̀síwájú.
Àmín.
Tó à ń kí àwọn ẹ̀ṣọ́ aláàbò, Ọlọ́run bàbá rẹ̀ wọ́n lọ́wọ́.
Àmín.
Torí àdúrà mi la máa fi ẹ̀sìn wọn lọ́wọ́. Afẹ́ ṣe. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní tí ọkọ yẹ ẹni bá ti ju, tí àlè yẹ ẹni bá ti ju bàbá ẹni lọ, bàbá lè yàn sí. Tó ẹ̀sọ́ tá a máa bẹ̀rù. Ọmọ ìdílé àtàwọn àgbà Nàìjíríà yóò bàjẹ́ o.
Àmín o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Amos Adébárẹ̀ wọ́n ń kí wa, Akínyẹmí Joy Mary àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí, Ọ̀jẹ̀wọlé Táíwò Alábẹ́lẹ́ Òṣèlú kò fowó rọlá, Salaudeen Àyànsọlá Azeez Ebenezer Adélọ́wọ̀, ẹ káàárọ̀ o. Adéjàre Adéníkẹ́, hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀, orúkọ yín o. Ah, àtọ̀dọ̀ yín ló ti já o. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o, tàbí kẹ́ ẹ pa. Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sọ, ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀, Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgbà Ọlọ́run sáré kẹta kí ẹ kú iṣẹ́.
Àdúpẹ́.
Ànídààmú lágbára Ọlọ́run ọlọ́mọ tẹ̀síwájú sí ọ.
Àmín, àmín.
Àti ọba wa bàbá Aláàfin Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ gidi ni bàbá yẹn sọ. Bí bá ti ń parí bíi pé àjọ negotiate lórí ọ̀rọ̀ owó pẹ̀lú àwọn ènìyàn tó ń túmọ̀ sí pé kò fẹ́ sí agbára lọ́wọ́ ìjọba nìyẹn. Àtẹ̀rọ àwọn ìjọba wa mọ̀ pé wọ́n ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n gbogbo ọ̀nà Ọlọ́run fi jẹ́ ká rí àwọn ènìyàn gbà tó àti bí àwọn ọkàn wọn sì balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá sọ nípa apá àwọn àgbẹ̀, ọkàn wọn balẹ̀ lóko. Ọ̀rọ̀ gidi ni ọlọ́wọ́ àánú ọ̀rọ̀ yẹn. Tòmí kẹrọ àwọn ìjọba tí wọ́n bá fi gbìyànjú kún ìgbìyànjú, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ìwá nípa ọ̀rọ̀ tí ààrẹ sọ gẹ́gẹ́ wá lélẹ́, ọ̀rọ̀ gidi bàbá yẹn sọ. Láì pé náà ọ̀rọ̀ tí wọ́n sọ táwọn ẹgbẹ́ alátakò sọ pé kò rí bẹ́yẹn àbí àìlákàkún nǹkan kan bẹ́ẹ̀ ni. Tó kì í ṣe pé bẹ́ẹ̀ yẹn nínú ọ̀rọ̀ tí bàbá náà sọ, wọ́n tún sọ náà pé àwọn máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn elétò ààbò sínú ìrìn àjò wọn pẹ̀lú bí nǹkan ṣe rí.
Tó táyà rí pé tí àwọn agbófinró bá ti pọ̀ ju àwọn tó ń ba ẹjẹ́ lọ, agbára ọ̀pàdà ká rú àwọn ẹni bẹ́ẹ̀ náà ni. Tó a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá wa ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ débi pé wọ́n padà fi rí ọkọ̀ tí wọ́n gbá láti jẹun. Tí túmọ̀ sí pé ẹni tó lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì da. Ṣùgbọ́n tó bá rìnrìn àjò nínú ayé, ẹ̀mọ́ sí dáadáa. Ọlọ́run gbọ́dọ̀ wá kí n pètò sà àwọn ọlọ́run tẹ̀síwájú dáadáa lọ́sàn.
Àmì ọ̀, ẹ ṣe, Abdulrasheed. Ìpè tá àgbékẹ́yìn rèé, ẹ kú ojúmọ́.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Tàbí ọ̀yọ̀kọ̀yọ̀kọ̀ ló sọ̀rọ̀ láti pèsè.
Ẹ káàárọ̀ o.
Ẹ rí i wípé nígbà tó síbi tí wọ́n ti mú àwọn
Ẹ yí rédíò yìí lọlẹ̀ àbí kẹ́ pa o.
Ẹ bá wa yí rédíò yín lọlẹ̀, à ń gbọ́ yín.
Ẹ rí i pé kò síbi tí wọ́n ti mú àwọn ará bíi tí ò ní lọ́wọ́ ọlọ́dẹ nú. But wọ́n ti kó àwọn ọlọ́dẹ kúrò lójú ọ̀nà tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Pápẹ́rẹ́ láàrin Kìsì sígbòho, ọlọ́dẹ méjì, ọ̀nà méjì ni wọ́n dúró tó ṣe kéré tó mọ̀. Bọ̀tí lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti kó wọn kúrò. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ó rí káàkiri Ọ̀yọ́ State. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dàbọ̀.
Ẹ ṣé o bàbá. A ní láǹfààní láti gbé ìpín kankan mọ́ báyìí, ká rọra bomi làádìẹ̀ ní kékeré. Ìgbà tá a bá wà padà dé, ọ̀rọ̀ nípa ètò ààbò tó jọ jẹ wá lógún láwa máa pẹ̀kẹ́lù. Ẹ kú kalẹ̀, ẹ má yí kúrò lọ́dọ̀ wa o, a wà dégbédégbé fún yín.
Tested and trusted. CPFM 89.1 Entrepreneur Station. Daddy, mommy, brothers, sisters. Ètò lóríṣiríṣi. 89.1. Ìròyìn tó múnádóko nílé iṣẹ́ wa o. Entrepreneur Station. Wá polówó ọjà rẹ̀. Eré ìdárayá. 89.1. Òkè ò láfi kalẹ̀ sí. Agbègbè ìṣí àkájọlá nípínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ tá ń ró bí ẹ̀dán, tá ń rọ̀ bí ọ̀wẹ́ o. Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa yé.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Bàbá lọ́jà, màmá lọ́jà.
Ẹ máa gbọ́ wa o.
Gbogbo oníṣòwò pátá.
Ẹ máa gbọ́ wa o.
Ẹ má gbọ́ wa o.
Ẹ máa gbọ́ wa o.
Àsùnwọ̀ndà ló ní.
Ẹ máa gbọ́ wa o.
Rẹ́mi Ogus ló ń ké tantan.
Ẹ máa gbọ́ wa o. Gbé polówó ọjà ẹ wá kájé òbúgbàjẹ́. CPFM ló lè bá ọ ṣe o. 89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́.
Òkè ò lágbègbè Ìṣíà Kájọlá Local Government, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àgbékalẹ̀ sí.
89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́. CPFM ẹlẹ́rọ àmì jíjí. CPFM ló gbòde. CPFM ló gbòde.
Entrepreneur Station.
CPFM ló gbòde.
Ìkànnì tó gbọ́gbọ́n dání.
CPFM ló gbòde.
Ìkànnì tó dágájíá 89.1.
CPFM ló gbòde.
Ẹ̀tà ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà.
CPFM ló gbòde.
Wá polówó ọjà rẹ kó bá lè rọ́nà lọ.
CPFM ló gbòde.
Àwa la dángájíá.
Olóde ló gbòde.
Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà.
CPFM ló gbòde.
Entrepreneur Station.
89.1.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti bomilà díẹ̀ ní belenja. À ń kí yín wípé ẹ kú bí ẹ ṣe ń gbọ́ wa, bí ẹ ṣe ń wò wá. Bẹ́ẹ̀ ni àmọ̀rírì yín o. Abala tá a wà yìí, abala fìjìláńtẹ́, Láwa yìí, ọ̀rọ̀ nípa ètò ààbò òun ni à ń sọ lábala yìí. Ó sì yẹ kájọ sọ, ó yẹ kájọ ṣe, ó yẹ kájọ pẹ̀kẹ́lù, ó yẹ kájọ mẹ́sẹ̀ gbé. Nǹkan tá a bá lè mójú kúrò ńbẹ̀, àwọn àgbà ní àmójútó ni o. Ọ̀rọ̀ yìí ó ti kọjá ọ̀rọ̀ wípé ń káwọ́ gbéra tàbí pé ìwọ ó káwọ́ gbéra. Tó o bá ti rí nǹkan, gbìyànjú láti wí nǹkan o, torí wípé ó ṣe kókó, ó sì ṣe pàtàkì láti ṣe bẹ́ẹ̀ kí ètò ààbò kó lè dúró bó ṣe tó àti bó ṣe yẹ. Kí ni ìwòye yín? Kí ni àríwísí yín? Kí ni ẹ ṣàkíyèsí ní àdúgbò yín nípa ètò ààbò? Ẹ jẹ́ a jọ sọ o. A ti sí ojú òpó kalẹ̀ báyìí, 070477064 ní ojú òpó, 070477064 tàbí 07010150602. Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Adúpẹ́, wà ń gbọ́ yín o. Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o. Ó dà pé wọ́n gbọ́ wa. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Nínú iléeṣẹ́ tí kò ní jóná.
Àmín Ọlọ́run.
Lórí ètò ààbò ni ó dàgbà tí ń sọ láti bíjọ́ 3 nípa àwọn iná, nípa NEPA. A kí àwọn NEPA fún ìgbìyànjú àti takuntakun tí wọ́n
Ìlú wo lẹ ti ń pè wá? Ìlú wo lẹ ti ń pè wá?
Láti Eléwúrẹ́.
Eléwúrẹ́.
Láti Eléwúrẹ́ ní àgbègbè Kíw.
Kí lorúkọ yín?
Mọ̀yá Olúwa láti Eléwúrẹ́.
À ń gbọ́ yín sà.
Nípa iná wa, ó dà pé wọ́n ti ń bá a ṣàtúnṣe lórí rẹ̀ ń dẹ̀ kí rẹ́gúlà díẹ̀díẹ̀, a tún bẹ̀ wọ́n kán tó bá mójútó sí i.
Tó.
Lẹ́jọ́ 3 tí wọ́n fún wa nílẹ̀ ní ẹ̀kọ́ kan.
Ọ̀dà.
Ká tó ilé ẹ̀ náà ká lè rí tí ó pọ̀ gbà látọ̀dọ̀.
Ò rí nǹkan, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó má jú.
Ọ̀pọ̀ èèyàn ní ò mọ̀ bí ẹ wà.
Ẹni aṣelóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó bẹ́gi dínà ẹgbẹ̀je.
Ká tún wá béèrè lọ́wọ́ àwọn NEPA pé ṣé bí ó ṣe máa lọ nìyẹn, ṣé òun ṣe pé nítorí kó jásìkò òjò tómi wà ń kánjí, àbí báwo ló ṣe máa sọ?
Ah, ah, kí lóun tí wọ́n à ń wí yìí o? Ṣebí lásìkò òjò gan ni àwọn NEPA ìmúná wá?
Ẹ̀rọ o, àsìkò òjò níná máa ń da o.
Lóòótọ́.
Àsìkò òjò níná máa ń da, wọ́n á ní kómi pọ̀ ní odò ńgbà yẹn. Àsìkò ẹ̀rùn, wọ́n á ní odò ti gbẹ.
Ah, ah. Odò wo ní ń gbẹ? Odò ní mọ́mi ní múnẹ́wá ni. Odò wo ní ń gbẹ? Ìwọ ẹnjìníà, ẹnjìníà ṣé dúró, o tún ti di ẹnjìníà bí?
Ṣùgbọ́n àsìkò òjò iná máa ń da.
Ìwọ ọmọ yìí, ah, ìtura kí ni àbí wo, àbí irọ́ wo ló ń
Òyìnbó ọmọ gangan.
Àbí kí ló ń ṣe káàkiri? Mọ tẹ́ra rẹ o. Ẹ ló, ẹ káàárọ̀ jàre, èèyàn yìí.
Hello, ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Ẹ káàárọ̀ o.
Yes. Orúkọ mi ní Ọlálékan Jímọ̀ láti ìlú Ìṣẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ rí i pé lórí ètò ààbò, ẹ rí i pé ètò ààbò yìí òun ló di tọ́wọ́ tọ́kálé báyìí lọ́pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yìí tó ń jẹ lẹ́nu. Ẹ kàn rí i pé kọ́lọ́run ṣàánú wa ni. Ẹ rí i pé ńgbà kan àwa tó wá gbé ọmọ orílẹ̀-èdè á máa pariwo pé lẹ́yìn ìjọba àbí lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. Ṣùgbọ́n bí tí ní Nàìjíríà ń ba ló ń sìn, àwọn ọkàn gbogbo afẹ̀míṣòfò yìí ń sìn yìí lágbára ìjọba gbọ́n sì tó fẹ́ ká wọn báyìí. Ẹ̀hẹ̀n, á ní kò sí sẹ́ni lágbára tó lẹ́yìn Ọlọ́run, á tún ìjọba ló kàn. Nísìn àwọn kan gbogbo nífẹ̀míṣòfò yìí sìn, agbára ìjọba ọ̀fẹ́ ká wọn mọ́. Àwọn àwọn ìjọba papọ̀ láti jẹ́ pé kí wọ́n dákun, wọ́n túbọ̀ jáwé sóbì láti jẹ́ pé wọ́n kún àwọn agbófinró wa lọ́wọ́ láti bọ̀ bó wọn lágbára.
Agbára ọ̀ka wọn.
Wọ́n bá dẹ̀ wá àwọn ọdẹ ìbílẹ̀ tó jẹ́ pé àwọn ògbójú ọdẹ ní gbó wọlé tí wọ́n lè ràn wá lọ́wọ́. Orí àwọn táwa lókè ògùn, wọ́n rí pé àwọn tá à ń ṣe àgbẹ̀ ló pọ̀ jù. Ẹ̀ẹ́dẹ́ bá ti lọ sóko yóò wá di gbọ̀ngbọ̀gbọ̀. Àwa náà wàá dẹ̀ ń pariwo pé a fẹ́ kí gbogbo nǹkan rọrùn lórílẹ̀‐èdè yìí. Wọ́n dákun, ìlú tó kún fún wàrà tó ní Nàìjíríà o. Ọlọ́run kò ní jẹ́ Nàìjíríà ó bàjẹ́, wọ́n sì ní dàrú.
Àmín.
Ọlọ́run yìí máa wá síbi iṣẹ́.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, àbí ẹ káàárọ̀ sà.
Olúwa ṣeun.
Àdúpẹ́.
Tí mo wọlé o.
Àdúpẹ́ o.
Ẹ Olúwaṣẹ́gun láti Ògbómọ̀ṣọ́.
Láti ìlú Ògbómọ̀ṣọ́. Àdúgbò wo ní Ògbómọ̀ṣọ́?
Ládùúgbò Randa.
Àdúgbò Randa, à ń gbọ́ yín o.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ìtàgbò lèmi náà fẹ́ sọ.
Ọ̀ya ìsọ.
Ṣe rí ẹjọ́ àkókò tá a wà yìí, àwọn onímọ́tò lọ̀rọ̀ mi fẹ́ dojúkọ láàárọ̀ yìí. Ṣe rí Nàìjíríà tí ó ti rí bó ṣe rí. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ṣọ́ra fún àwọn èrò tá a máa gbé. Ẹ jẹ́ ká máa check. Ṣé àwọn mọ́tò máa tẹ̀ pé ara wọn ń balẹ̀?
Even tó bá ṣe tó bá kí ń ṣe bandit gan, ìwọ bó ṣe ń ṣe gan, ó ti fi wà rẹ̀ hàn. Lọ́jà ká mọ mọ bá a sì máa ṣe, and then ká sì mọ farabalẹ̀, ká mọ check àwọn ẹrù káwọn èèyàn bá ń gbé, so ká sì mọ mọ irú àwọn èèyàn tá a mọ jọ́ mọ wọkọ̀. And then àwa tá a mọ tojọ́ wótòwòtò wótòwòtò ló máa ń tó ee. Nàìjíríà ti kọjá báwọn wóróworó, ẹlòmíràn mọ sọ lójú rẹ̀ òtó ń jọ ìgbọ́nú rẹ̀.
Àtọ̀dọ̀ yín ló ti já o láti ìlú Ògbómọ̀ṣọ́.
Ní oore ọ̀fẹ́ láti pè padà.
Àtọ̀dọ̀ yín ló ti já, ṣe gbọ́, kì í ṣàwàlàjà, ọ̀rọ̀ náà sì níye lórí. Ká wà ní ojúlala kan fi sọ́rí. Afrosheed tún padà wá.
Bẹ́ẹ̀ ni sàmà.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Ọlọ́run ní dàwọ́là.
Àdúpẹ́.
Èmi kẹfì àsìkò yìí kálukú wa, ẹ̀dá kan jẹ́ ká kíyè sára. A rí i pé púpọ̀ nínú àwọn èèyàn tọ́lọ́run ti bùkún lágbolé kọ̀ọ̀kan, àwọn yẹn ti ń kọ́lé nísìnyí, wọ́n ń fi ilé bàbá wọn lẹ̀ àbí ilé ìyá wọn, wọ́n ti ń lọ new site. Ẹ bá wo àwọn ilé tí wọ́n ń filẹ̀ yẹn, àwọn àlejò ni wọ́n gbà síbẹ̀. Látara bẹ́ẹ̀ ni wọ́n tó wá máa lọ wọ́ wọn mọ́ lọ bẹ̀ wọ́n wò. Tó títí túmọ̀ sí pé tí wọ́n bá padà bá wọn fún nǹkan kan, wọ́n padà kà wọ́n tó gbélé fún wọn. Mọ̀rọ̀ kálukú aláàtọ́ náà ti bùkún, ẹ jẹ́ ká mọ̀ ṣe àbẹ̀wò ilé ta kó wọn bẹ́ẹ̀, ká mọ̀ lè wà wọn ta fi sílẹ̀ ń dé, yóò fi ní jẹ́ pé wọ́n padà ṣe àkóbá fún wa. Ọlọ́run ní dáa láàmú.
Àmín.
Tó bákan náà, á rí pásìkò tá a wà, ayé àsìkò òjò la wà. Tó nǹkan wo ti ń rí bákan bákan, ẹ dákun, ẹ jẹ́ ká kíyèsí àwọn ọmọ wa. Àwọn ọmọ mi bẹ̀ wọ́n lọ sílé pé wà bí ilé gbọ́dọ̀ jẹ́ pé wà á nílé ẹ̀kọ́ lọ lásìkò tá a wà ń bẹ̀. So ẹ dákun, ẹ jẹ́ ká mọ fojú àtọkà, ká mọ fi sin àwọn ọmọ yẹn lọ, ká mọ fi sin wọn bọ̀, tí òfin ní jẹ́ pé wọ́n lọ kó sínú odò. Ọlọ́run ní dáa láàmú.
Àmín o.
Àti pàṣẹ àpètè sàmọ́ Ọlọ́run tẹ̀síwájú sí.
Àmín, ẹ ṣé o.
Ẹ ló pa àkíyàn.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ o. À ń gbọ́ yín o.
Àkó ètò. Nǹkan tí mi fẹ́ sọ ni wípé.
Orúkọ yín, ìlú wo lẹ sì ti ń pè wá?
Àlejò lówó láti ìlú Wérelé.
À ń gbọ́ yín báyìí.
Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ ni wípé àwa tá a jẹ́ aráàlú, kájọ fọwọ́sowọ́pọ̀ àti àwọn aláàbò wa, ìbáà jẹ́ fìgìláńtẹ́ ni, ìbáà jẹ́ OPC, ìbáà jẹ́ àwọn ọlọ́pàá ni, iṣẹ́ yìí ti di iṣẹ́ gbogbo wa o. Ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, àtọmọ kékeré, àtàgbà, àtọkùnrin, àtobìnrin lọ́jọ́ kan lásìkò yìí, kò sí nǹkan tá a fẹ́ ṣe ju ká sì ní fọwọ́sowọ́pọ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o, ogun ò ní kó wa, Nàìjíríà máa ń sàlà.
Ẹ ṣé o. Hello.
Ẹlẹ́ kó ojú máa kó ètò.
Ojúmọ́ ni o.
Ọ̀pọ̀lọ yóò níjọba o.
Àmín.
Orúkọ mi Màmá Kàfílà láti ìyàwó owó dé.
À ń gbọ́ yín.
Wọ́n á tó gba àwọn òbí, àsìkò òjò láwa yìí. Odò tí ń rú. Wọ́n kálukú máa bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ láti máa lọ wẹ̀ lódò, láti máa lọ pẹja. Àbọ̀ lọ́wọ́ dájú lórí wa o.
Àmín o.
Àní dààmú o.
Àmín o. Ẹ ṣé o.
Ọ̀rọ̀ tí ìyá Kàfílà sọ, ọ̀rọ̀ tó níye lórí ni o, tó sì jẹ́ pé ó escape mind mi láti sọ. Gbogbo àwọn òbí, ẹ dákun, ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa. Ẹ̀yin ọmọ tìrẹ, àwọn ọmọ mi wà pé kò sí òbí ò lè ṣáà sọ pé kàn so yín mọ́lẹ̀.
Àbí Ọlọ́run ní járe ẹ̀kọ́ à ń sọmọ mọ́lẹ̀.
Ṣe rí ẹ̀yin ọmọ náà, ẹ jẹ́ ọmọ tó gbọ́ràn. Ìwọ tó o bá gbọ́ràn, bí ìdí bá bàjẹ́ tó nídìí ní dà o. Àwọn òbí ò ṣàyè wọn o. Ẹ jẹ́ kí àwọn ọmọ, kí àwa náà ká gbọ́ràn sí nǹkan táwọn òbí wa bá sọ. Ẹ má jẹ́ á lo odò. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo odò, tẹ́ ẹ lọ ń wẹ̀, gbogbo ẹ̀yin ọmọ, Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Kódà. Oríṣiríṣi ni o, oríṣiríṣi ni o. Èmi náà gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tó ní ṣe pẹ̀lú odò.
Odò tí wọ́n lọ wẹ̀.
Mo ti ń béèrè, ṣé àwọn àgbàlagbà ni wọ́n sọ yé pé ó ṣeé ṣe kí wọ́n ti ṣẹ̀ máa lọ, kí là ń lọ ń wẹ̀ lódò sí? Ṣé òṣòmi ń lé ní?
Kò yé mi o.
Omi ẹja pọnmi sí balùwẹ̀.
Àwọn ọmọ yìí, wọ́n sì tún ní àwọn kan ti lé yín gan bẹ́ẹ̀ ṣe débẹ̀, tẹ́ ẹ tún wá lọ gbọ̀nà míì wọbẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí a máa gbọ́rọ̀ ohun tí àgbàlagbà rí.
Ọmọ kékeré ò lè rí.
Kò lè rí.
Tó bá gorí pẹ̀tẹ́sì alájà 10.
Kódà kó lọ Kó lọ gun Cocoa House, ò lè rí.
Tọ̀.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣọ́ra wa pé à ń lọ ń wẹ̀ lódò àbó ń sin ọ̀rẹ́ lọ bí tó o mọ̀, ó léwu láwọn àsìkò tá a wà yìí.
Ó léwu o, ó léwu. Tó ká mọ̀ fi eléyìí ṣe lọ́nà ní ìtura torí pé àwòrọ́jọ́ mú ṣe lókun báyìí. Àbí?
Ká máa fi eléyìí ṣèlọ lórí ètò àjímúná fún tàárọ̀ tòní níkànnì sí 89.1 FM. A tún rọ̀ yín wípé kẹ́ gbé ìpolówó yín wá sí ọ̀dọ̀ wa. Gbogbo àwọn ọjà eléyìí tí ò lọ kò tí ì lọ́dọ̀ wa ni ò, tó bá dé ọ̀dọ̀ wa, wàràwàrà báyìí ni àwọn ọjà ọ̀hún ni wọ́n máa tà. Bó bá ti di aago 3:30 sí aago 4:30 lẹ́nu, ẹjẹ́ àjọ pàdé lórí ètò ìlera rẹ, ìlera mi, ìlera gbogbo wa, kájọ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà ara wa ń bẹ̀. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rọ̀ sọ pé kó tani lọ́rẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrólúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n ohun gbogbo ẹ̀yin ènìyàn wa, àdúpẹ́ wípé ẹ dúró tì wá bí ká ṣe ọ̀ràn láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìròyìn àjẹmọ́ná láti aago 7 dé àsìkò yìí. Ẹ sì ń gbọ́ wa, ẹ má yí kúrò lọ́dọ̀ wa. Ẹ má wàá gbàgbé ìpolówó àti ìkéde, ó ṣe kókó, sì ṣe pàtàkì, nítorí pé òun gan ni ọwọ́ kejì tá a fi wé ọwọ́ àkọ́kọ́ tí ọwọ́ méjèèjì tí ó fi mọ́ dáradára. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò má ṣáì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.
SIP 89.1 FM.
Alaikum rahmatulahi wa barakatuh. Alihamdulilayi, adúpẹ́ o fọdún ìjìrà 1448 tó tún bá wa láyé. Sheikh Abdulmajid Ọlọ́runtọ́lá Alifala.